Anita Joseph, Biola Bayo àti àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ti bá arábìnrin kan kẹ́dùn bí ó ti sọkún kíkorò lórí àìlọ́kọ àti àìlọ́mọ ní 30 ọdún. Orúkọ mi ni Grace Talker, èmi ni ọmọ yín, àbúrò yín, ẹ̀gbọ́n yín, olólùfẹ́ yín. Mo kí yín káàbọ̀ sí Ìtẹ́ TV níbi tí ẹ ó ti ní àǹfààní àti mọ bó ṣe ń lọ ní Yorùbá industry àti entertainment industry lápapọ̀. Ẹ má gbàgbé àti click subscribe kí ẹ dẹ̀ tẹ like button ránṣẹ́ sí wa tí ẹ bá ń gbádùn wa lórí ètò yìí. Àwọn ìlú mọ̀ọ́ká orílẹ̀-èdè yìí ti fi àtìlẹ́yìn wọn hàn fún arábìnrin tí ó sọkún lórí ìṣòro rẹ̀. Arábìnrin yìí ló ti lọ sí orí TikTok rẹ̀ láti sunkún kíkorò lórí àìlọ́kọ rẹ̀. Ó sọ wípé òun ti pé 30 ọdún, òun kò sì ní ọkọ tàbí ọmọ tàbí mọ̀lẹ́bí ara rẹ̀. Àwọn ènìyàn ti fèsì sí i, àwọn bíi Anita Joseph, Biola Bayo, Kìítán Bùkọ́lá, Súnkànmí Ọmọbọ́láńlé àti àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ti fi àtìlẹ́yìn wọn hàn fún un. Anita Joseph kọ pé ní sùúrù, fi Ọlọ́run ṣàkọ́kọ́, yóò sì darí ọ̀nà rẹ. Biola Bayo kọ pé pressure ti wà báyìí, yóò ṣẹlẹ̀, ó ti dandan. Kìítán Bùkọ́lá fi ẹ̀rín dá a lóhùn. Dr. Kẹ́mi Olúnlọ́yọ̀ kọ wípé 60 ọdún, ọkọ, ọmọ mẹ́ta, mi ò sunkún, mi ò dẹ̀ ní sunkún, ó sì ní ọdún 5. Pító Kingsley Okonkwo sọ̀rọ̀ lórí ìdí tí ọmọkùnrin tí ó tó 24 ti gbọ́dọ̀ ṣe ìgbéyàwó. Ó sọ bí àwọn ìlú tó lajú bí wọ́n ti ṣe ń dá dúró ní ọjọ́ orí 18, 18. Wọ́n ti dá ní ohun gbogbo. Ó sọ bí àwọn ọ̀dọ́ ní ìlú Silicon Valley tí wọ́n ti di billionaire tí wọ́n sì ti lọ́wọ́ ní ìdàgbàsókè orílẹ̀-èdè wọn. Ó sọ bí àwọn ọ̀dọ́ yìí ṣe ń ṣiṣẹ́ takuntakun láti lè gbé orílẹ̀-èdè wọn lárugẹ. Ó tún sọ síwájú pé kò dàbí ti Nàìjíríà tí àwọn ọkùnrin tí ó ti tójú bọ́ sì wà ní ilé bàbá wọn ní ọjọ́ 28, 28, tó sì ń jíṣẹ́ káàkiri tí kò sì bójúmu. Ẹ ǹlẹ́ ń bẹ̀ yẹn o, Ìtẹ́ TV ló ń kí yín. Kò ní jù báyìí lọ lórí ètò yìí. Ẹ má gbàgbé àti click subscribe kí ẹ lè tẹ like button ránṣẹ́ sí wa tí ẹ bá ń gbádùn wa lórí ètò yìí. Ó dàbọ̀.